Yẹmí Ẹlẹ́bùìbọn sọ̀rọ̀ burúkú sí Emir Ìlọrin ni Emir bá ń bẹ̀bẹ̀. Gbajúmọ̀ babaláwo ilẹ̀ Yorùbá ni tó tún jẹ́ àràbà awo ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun, Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn ti sọ̀rọ̀ burúkú sí Emir ọba ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara, Alhaji Zulu Gambari, pé kò hùwà bó ṣe yẹ kí ọba gidi àti aṣíwájú ìlú hùwà lórí bí Emir ṣe ní kò sí ààyè fún ọdún ìṣẹ̀ṣe àti ọdún ajé tí ìyá Ọ̀ṣun kan, Yèyé Ajéṣìkẹ́mi Ọmọlára Olókun, fẹ́ ṣe nílùú Ìlọrin. Kì í ṣe ìròyìn mọ́ pé ariwo ńlá ló sọ nílọrin láìpẹ́ yìí nígbà táwọn àáfàá kan lọ ká Yèyé Ajéṣìkẹ́mi tó fẹ́ ṣọdún ajé nílọrin mọ́lé, tí wọ́n sì ní Emir Ìlọrin ló rán àwọn láti kìlọ̀ fún pé kò sí àyè fún ìṣẹ̀ṣe àti ìbọ̀rìṣà nílọrin nítorí ìlú ẹ̀sìn Islam àti ìlú àwọn àáfàá ní Ìlọrin. Níṣẹ́ lọ̀rọ̀ yìí dariwo, pàápàá nígbà tí Ajéṣìkẹ́mi pariwo síta pé àwọn àáfàá Ìlọrin ti ń lérí ikú sí òun, tí ọ̀pọ̀ àwọn èèyàn tó fi dórí gbajúmọ̀ ọ̀jọ̀gbọ́n àti òǹkọ̀tàn ilẹ̀ Yorùbá ní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká sì bu ẹnu àtẹ́ lu Emir Ìlọrin. Ṣá o, lọ́sẹ̀ tó kọjá ní Yẹmí Ẹlẹ́bùìbọn tó jẹ́ ògúnná gbòǹgbò aṣíwájú àwọn oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá dá sí ọ̀rọ̀ náà, tí bàbá náà sì sọ̀rọ̀ àbùkù sí Emir Ìlọrin pé kò hùwà bí ọba gidi rárá, nítorí gbogbo ẹ̀sìn ni ọba ìlú máa ń ṣe àti pé kò yẹ kọ́ba ìlú yan ẹ̀sìn kan láàyò ju ọ̀kan lọ. Nígbà tí ọ̀rọ̀ Ẹlẹ́bùìbọn yìí ń jà ròyìnròyìn tó sì ti ń di ẹ̀tẹ́ fún Emir Ìlọrin ní àpapọ̀ ẹgbẹ́ àwọn ọmọ ìlú Ìlọrin fẹ́ fún lésì pé kó má ṣe yẹ̀yẹ́ ọba àwọn. Ṣùgbọ́n o, lẹ́sẹ̀kẹsẹ̀ ni Emir Ìlọrin ti dá sí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ló ń bẹ àwọn ọmọ ìlú Ìlọrin àti gbogbo àwọn tó fẹ́ bá a gbé ìjà rẹ̀ pé kí wọ́n má ṣe fún Ẹlẹ́bùìbọn, Ṣóyínká tàbí ẹnikẹ́ni lésì mọ́, tó sì ní kí wọ́n jẹ́ kí ogun sinmi lásìkò yìí.